Aláròye máa wí o.
Kì í ṣe dandan kí Tinubu tún ṣe ààrẹ wa lọ́dún 2027, Adébáyò ló sọ bẹ́ẹ̀. Òǹdíje dupò ààrẹ lórílẹ̀‐èdè yìí lásìkò ìbò ọdún 2023, Adéwálé Adébáyò, ti ní kì í ṣe dandan tàbí túláàsì pé kí ààrẹ Tinubu tàbí òun wọlé sípò àṣẹ orílẹ̀‐èdè yìí lásìkò ìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà yìí. Ó ní ohun tó yẹ kó jẹ́ àwọn olóṣèlú Nàìjíríà Ó ní ohun tó yẹ kó jẹ àwọn olóṣèlú Nàìjíríà lógún jùlọ lásìkò yìí ni bí nǹkan ṣe máa dáa, tí nǹkan máa ṣẹnure láàrin ìlú fáwọn ọmọ Nàìjíríà. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 12 oṣù kẹta ọdún yìí ni Adébáyò sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò ìṣínú ààwẹ̀ kan tó wáyé láàrin àwọn olóṣèlú jàǹkànjàǹkàn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Social Democratic Party, SDP, nílùú Àbújá. Lásìkò tó ń báwọn èèyàn yìí sọ̀rọ̀, ó bẹnu àtẹ́ lu ọ̀rọ̀ kan tó pè ní ọ̀rọ̀ àlùfàǹsá èyí tí ààrẹ Tinubu sọ lásìkò tó ń gba àwọn ìgbìmọ̀ amúṣẹ́ṣe ẹgbẹ́ APC lálejò nílé ìjọba nílùú Àbújá lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 11 oṣù yìí. Adébáyò ní ó yẹ kí ààrẹ Tinubu rántí pé gbogbo agbára pátá wà lọ́wọ́ Ọlọ́run Ọba. Ó ní ṣe ló yẹ kí àwọn tó ń ṣèjọba orílẹ̀‐èdè yìí sa gbogbo ipá wọn láti rí i pé kò sí màgòmágó kankan lásìkò ìbò ọdún 2027, kí nǹkan lè lọ déédé láàrin ìlú, kí èsì ìbò táwọn èèyàn dì sì ní ìtumọ̀. Ìyẹn lohun tó dáa jùlọ. Lérò tèmi o, màá sọ pé kí àwọn tó ń ṣèjọba lọ́wọ́ rí i dájú pé wọ́n sa gbogbo ipá wọn láti rí i pé aráàlú jáde síta láti kópa nínú ètò ìdìbò ọdún tó ń bọ̀ yìí. Èsì ìbò ọdún náà sì gbọ́dọ̀ jẹ́ èyí tó máa jẹ́ ìtẹ́wọ́gbà láàrin àwọn ọmọ Nàìjíríà. Kò gbọ́dọ̀ sí ẹ̀rù tàbí màgòmágó kankan níbẹ̀. Màá sì rọ ààrẹ Tinubu pé kì í ṣe dandan tàbí túláàsì pé kó jẹ́ òun náà ló máa wọlé sípò àṣẹ orílẹ̀‐èdè yìí tàbí èmi. Ohun tó gbọ́dọ̀ jẹ́ lógún jùlọ ni pé kí ìlọsíwájú gidi bá Nàìjíríà. Bẹ́ẹ̀ ni olùdíje sípò ààrẹ tẹ́lẹ̀ yìí sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.